Ẹ̀yin single parent, ẹ̀yin ọlọ́mọ kéékèèké lọ́wọ́, kí lẹ̀ ń wá boyfriend fún? Tẹ́ ń wá permanent boyfriend, tẹ́ sì lọ, ẹ ṣe kúrò nílé ọkọ kan, ẹ dẹ̀ lọ́mọ kéékèèké lọ́wọ́, ọkọ yẹn ò dẹ̀ gbọ́ bùkátà lórí àwọn ọmọ yẹn. Kí ni nǹkan tẹ́ ń wá? Ẹ wá ń wá boyfriend, ẹ wá ẹni tóun náà tí ò níyàwó ńlé. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹni tó níyàwó ńlé, tó bímọ ńlé lẹ máa ń wá káàkiri. Kò dẹ̀ sí nǹkan méjì, ẹ fẹ́ ba ìgbésí ayé ọkùnrin yẹn jẹ́ ni. Wá jẹ́ kí n yé ẹ ní brain ìwọ ọkùnrin. Mi ní kó má yànlè, mi dẹ̀ ní kó má dóbò ń ta, ṣùgbọ́n tó bá fẹ́ dóbò ń ta, tó bá fẹ́ fẹ́ single parent, make sure pé single parent tí àwọn ọmọ ẹ ti dàgbà, tó jẹ́ wípé bùkátà tó ń gan gbọ́ ní orí àwọn ọmọ ẹ nothing ni àbí kékeré. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ níyàwó ńlé, tẹ́ lọ ń fẹ́ single parent tó lọ́mọ méjì, ọmọ mẹ́ta, tó ti fi lé ọkọ lẹ̀, tó ti fi lé ọkọ lẹ̀, tí ọkọ tó ọkọ ti abandon ẹ̀, tẹ́ ẹ̀ mọ nǹkan tó ṣe tó fi lé ọkọ lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta lọ́wọ́, táwọn ọmọ ẹ̀ dẹ̀ ṣe kéré, ayé tiyín, ayé ilé tiyín náà máa padà bàjẹ́ ni. Ẹ̀yin ọkùnrin tẹ́ níyàwó ńlé, tíyàwó sì wà nínú ilé yín, inú ilé yín máa padà dàrú nítorí single parent tó lọ ń fẹ́ tó láwọn ọmọ lọ́wọ́ kò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Tó bá ti rí pé change wà lọ́wọ́ ẹ̀, obìnrin ẹgbẹ́ òun dẹ̀ ló wà nínú ilé ẹ̀, ọ̀nà tó máa fi da ilé ẹ rú ló máa wá. Tógun tógun ló máa bẹ́ẹ̀ ṣe, abẹ́ ṣe lóògùn débi pé ìyàwó ilé àárùn sí ẹ, òbò ìyàwó ilé ẹ kò ní wù ẹ dó mọ́. Abẹ́ ṣe débi pé ìwọ tó ti wà responsible nínú ilé tẹ́lẹ̀, ò ní rójú ráyè gbọ́ tàwọn ọmọ inú ilé mọ́. Tẹ́ bá fẹ́ ṣe, ẹ fẹ́ yan obìnrin tó jẹ́ single parent láàyò, ẹ má yan èyí tó ní àwọn ọmọ kéékèèké lọ́wọ́ láàyò, tó ṣẹ̀ kúrò nílé ọkọ. Ayé ìmọ̀ràn kí ìgbésí ayé ilé tiẹ̀ gan bàjẹ́, káyé ìyàwó ẹ̀ dàrú, kó má rojú ráyè gbọ́ tàwọn ọmọ, gbọ́ tìyàwó, òun làwọn single parent ọlọ́mọ mẹ́ta ní kékeré máa wá. Gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá stop, torí pé ẹnu ẹ̀yin ọkùnrin mi ò bò, ẹ máa sọ fún àwọn single parent tẹ́ ń date pé bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ìyàwó ilé yín, ìwà tíyàwó ilé yín ń wù. Ẹni tó dẹ̀ lọ́mọ mẹ́ta tó ṣẹ̀ kúrò nínú ilé ọkọ kan tí ọkọ ò ṣúdà, tí wọ́n máa lọ sọ́dọ̀ ẹ̀, tí wàá ra nǹkan dání fún, tí wàá fún ní nǹkan, á ba ilé ayé ẹ jẹ́. Bó ṣe máa dárín ìwà àtìyàwó ẹ ilé ẹ lóru ló máa wá. Bó o ṣe ní rójú ráyè gbọ́ tàwọn inú ilé ẹ débi wípé o máa wá concentrate lórí ẹ, o ò ní jẹ́ nǹkan kan nínú ilé mọ́. Òun làwọn single parent ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ méjì, tọmọ wọn sì kéré máa wá. Kò sẹ́ni tó mọ kán, kò sẹ́ni bí ò mọ kán fẹ́, bí ò mọ pé kán fẹ́ràn sẹ́nu kó parẹ́, kò sẹ́ni tí ò mọ ṣe. Bí ayé ẹ ṣe máa bàjẹ́ tó máa polúkúmuṣu ìwọ ọkùnrin, bó o ṣe ní rójú ráyè gbọ́ tìyàwó inú ilé ẹ mọ́, bó o ṣe ní ráyè gbóró ráyè gbọ́ tàwọn ọmọ ẹ mọ́, òun làwọn single parent ọlọ́mọ mẹ́ta tó ṣẹ̀ kúrò nílé ọkọ yẹn máa wá. Tó bá fẹ́ ní girlfriend níta, lọ wá ẹni tó ti bímọ tọ́mọ ẹ ti dàgbà, àbí kò wẹ́ni tí ò tí ì marry rárá. Tó bá wẹ́ni tí ò tí ì marry rárá, má pẹ́ pẹ̀lú ẹ̀, because tó bá dàgbà, tó bá lóyún, kò ní ṣẹ́ oyún yẹn. Lọ wẹ́ni tó ti ṣàbíamọ tán, táwọn ọmọ ẹ ti dàgbà, tó máa yàn láàyò. But ẹni tó ti ṣàbíamọ tó kúrò nílé ọkọ, táwọn ọmọ ẹ sì kéré, kò ní ní kí inú ilé tiẹ̀ gan má dàrú. Togun-togun ló máa bẹ́ ẹ rìnrìn àjò yẹn. Ìyàwó tó ti da lójú ẹ tẹ́lẹ̀ á dìgbẹ́ lójú ẹ. Àwọn ọmọ ẹ tó ti ń gbé gẹ̀gẹ̀ tẹ́lẹ̀, o ò ní rójú ráyè gbọ́ tiwọn mọ́. O máa concentrate lórí single parent ọlọ́mọ mẹ́ta ni. Togun-togun ní á fọ nǹkan sínú abọ́ fún ẹ. Sókè jẹ́ kó rí yín pé ẹ̀yin ọkùnrin tẹ́ ń fẹ́ single parent ọlọ́mọ mẹ́ta, òun ló fi dàbẹ́ ni pé matchmaking tèmi ó yàtọ̀. N bá ti sọ pé ọlọ́mọ mẹ́ta tó ṣẹ̀ kúrò ní ọkọ, kí ló ń rush láti wá ọkọ mi fún? Ó fẹ́ ba yí ẹ̀jẹ̀ ni, ó fẹ́ ba yí ẹ̀jẹ̀ ni. Tó bá ti ní ọlọ́mọ mẹ́ta tí bàbá òdẹ̀ ṣújá ẹ, tó wá ń wá ọkọ míì, ó fẹ́ ba yí ọkùnrin yẹn jẹ́. Bùkátà ló fẹ́ jẹ́ kó bẹ́ẹ̀ gbé, bùkátà ni. Tó bá dẹ̀ ti bẹ́ẹ̀, tó bá ti ràn ẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan báyìí, ó máa ṣògùn tí ni. Àwọn obìnrin máa ṣògùn tí ni, kò ní lójú ráyè ṣe ti ara ẹ̀ mọ́. Àwọn ọmọ tí ọkùnrin yẹn náà bí síbòmíì tó yẹ kó máa tọ́jú, tó ti ń tọ́jú tẹ́lẹ̀, àwọn single parent ọlọ́mọ mẹ́ta yìí, ọlọ́mọ méjì, wọn ò ní jẹ́ kó rójú ráyè gbọ́ tàwọn ọmọ ẹ̀ mọ́. Ọmọ tiẹ̀ ẹlòmíì náà bímọ fún o, ṣùgbọ́n àwọn ọmọ yẹn náà máa jẹ́ kó máa gbọ́ tiẹ̀. Òun ló fi dàbẹ́ ni pé tó bá lọ bímọ mẹ́ta tọmọ ẹ̀ sì kéré, máa ní kí ló ń wá? Wá okó, má wá relationship. Ṣé wá rí ẹ̀yin single parent ìkà, ẹ̀yin single parent ìkà burúkú, ẹ̀yin olúbu pẹ́kẹ́ tí ń pọmọ́ relé ìwẹ̀, tẹ́ ẹ lọ́mọ kéékèèké lọ́wọ́, táwọn ọmọ yẹn dẹ̀ ní bàbá, tí ọkùnrin máa wá há sí yín lọ́wọ́, tẹ́ ẹ̀ wá ní jẹ́ kí ọkùnrin yẹn kó tọ́jú àwọn ọmọ tóun bí.
Ẹ wá ní kó concentrate lórí àwọn ọmọ tiyín. Tó bá yá, mo sì máa announce pé single parent táwọn ọmọ ẹ bá sì kéré, kọkùnrin má fẹ́ wọn mọ́. Ẹ sì máa tì mí débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ìkà ni yín, olùpín pẹ́kẹ́ tí wọn ọmọkùnrin ilé ìwẹ̀ ni yín. Kò sí tí ọkùnrin bá ń fẹ́ as a single parent tó lọ́mọ kéékèèké lọ́wọ́, ṣáwọn ọmọ ẹ ò ní bàbá ni? Èwo làbọ̀rọ̀ wá máa fi bùkátà àwọn ọmọ ọlọ́mọ tó ń kó bọ̀ fi mú ọkùnrin míì tóun náà ní bùkátà lọ́rùn? Obviously, single parent ọlọ́mọ mẹ́ta, ẹni tó ti bímọ lòun náà máa fẹ́. Kí ló dé tẹ́ kì í fẹ́ kí àwọn ọkùnrin kan gbájúmọ́ ọ̀rọ̀ ọmọ wọn, tẹ́ pé àwọn ọmọ àlè tẹ́ ń kó bọ̀ níbòmí lẹ máa ń fẹ́ káwọn ọkùnrin bá yín gbájúmọ́? Níbo náà ti ń ṣerú ẹ̀? Tọkùnrin bá fẹ́, kò fẹ́ pẹ̀lú bùkátà ọmọ ẹ̀. Ọkùnrin tó bá wù, tó bá ní surplus, tó ti ṣe tàwọn ọmọ tí ẹlòmíì bí fún tán, tó ti ṣe tàwọn ọmọ, tó ti gbọ́ tàwọn ọmọ ẹ̀ tán, ló ń láti ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ tiẹ̀ pẹ̀lú àwọn, ló wá ti gbọ́ tàwọn ọmọ ẹ̀ tó bá wà ní. Gbogbo ẹ̀yin single parent tẹ́ ń da inú ilé, tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn ọkùnrin míì kan yanjú àrò àwọn ọmọ wọn, tó ń wá ń concentrate lórí ọmọ yín, ẹ̀ lè jèrè ọmọ o. Kì í ṣèpè, ẹ̀ lè jèrè ọmọ. Àdàbí tó bá yẹ pé àwọn ọmọ yín ò ní bàbá, tẹ́ pé tọkùnrin bá ti wọnú wàhálà yín báyìí, tó bá ti fẹ́ yín báyìí, ó ti wọ gálò. Ẹ bímọ mẹ́ta, ó ní bàbá o, ẹ wá ní jẹ́ kí bàbá wọn, ẹ ní jẹ́ kó bàbá ẹni tẹ́ ẹ fẹ́, ẹ ní jẹ́ kó concentrate lórí àwọn ọmọ tó bí. Ẹ wá ní kó máa tọ́jú àwọn ọmọ tí yín. Ẹ dẹ̀ fẹ́ jèrè ọmọ tí ò fi àtọ̀ ẹ̀, tí ò fokó ẹ̀ bí, tí kìdẹ̀ ń ṣojú lásán, tó jẹ́ pé ẹ ṣògùn ni, ẹ yí ojú ọkùnrin yẹn ni. Henceforth, ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain. Single parent tó bá ti ní ọmọ kéékèèké lọ́wọ́, ẹ bá fẹ́ dóra yín, ẹ dóra yín, ẹ má pẹ́ nínú relationship yẹn. Ẹ jẹun tẹ́ máa jẹ́ kẹ́ yọsẹ̀ ni. Tó bá ti ní ọmọ kéékèèké lọ́wọ́, ẹ má pẹ́ nínú ẹ̀. Tó bá ti di wípé ẹ ń ṣe nǹkan fọ́mọ tiyín, ó ń sọ fún yín pé ẹ láti ṣe fọ́mọ tòun, àbí ẹni kó fowó ṣe nǹkan fọ́mọ yóò fi ń ṣe fọ́mọ ẹ̀, àbí ó ń béèrè pé ó fẹ́ ó pùtù ẹsẹ̀ ẹ̀ sílẹ̀ pé láti ṣe fọ́mọ òun, ẹ jẹun tẹ́ máa jẹ, ẹ size ẹ̀ up, ẹ jẹun tẹ́ máa jẹ, kẹ́ yọsẹ̀. Torí tó o bá yọsẹ̀, tílẹ̀ bá mọ́ bá ẹ, wọ́n á fi oògùn, wọ́n á lo mí spiritually, wọ́n á turn orí ẹ̀ against àwọn ọmọ tó bí. Ìwọ ọkùnrin gan ò ní rójú ráyè tọ́jú àwọn ọmọ tó bí. Àwọn ọmọ táwọn lọ bí fọkùnrin míì tí ò wà responsible láti tọ́jú àwọn ọmọ ẹ̀, òun lìwọ máa tọ́jú. Èyí tó wá bí tó yẹ kó jẹ́ àwọn ọmọ ọjọ́ alẹ́, wọ́n á jẹ́ kó dẹ́ ṣojú lásán, wọ́n á jẹ́ kó kọjá àmọ́ ṣe sí wọn. Wà wá concentrate lórí àwọn ọmọ tó fi àtọ̀ ẹbí. Ẹ jẹun tẹ́ máa jẹ́ kẹ́ yọsẹ̀. Single parent ẹ lè dúró tì, èyí táwọn ọmọ ẹ ti dàgbà, tó jẹ́ pé àwọn màmá yẹn gan ti ń gba nǹkan lọ́wọ́ àwọn ọmọ wọn, èyí táwọn ọmọ yẹn ti dàgbà, tó jẹ́ pé ìwọ̀nba ni màmá wọn ń ṣe fún wọn lókù bẹ̀ṣẹ̀ rí. Single parent táwọn ọmọ wọn sì wà under 10, tó o bá lọ wọ̀, ó wọ húdẹ, ó gbé sẹ́ra mọ́, láì jẹ́ pé ọkọ ẹ̀ kú, tọkọ ẹ̀ wà láyé, tí ò look after àwọn ọmọ tó bí, tí wọ́n wá fẹ́ fi àwọn ọmọ tí wọ́n bílẹ̀ torí oróbò, ò fẹ́ tọ́jú àwọn, ò fẹ́ fa àwọn ọmọ tó fẹ́ lọ máa gbọ́ bùkátà ọmọ ọlọ́mọ, tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ń ṣojú lásán, wọ́n lo míìsì ni. Tó o bá ti ní single parent tó ti bí ọmọ mẹ́ta, méjì, táwọn ọmọ ẹ̀ wà under 10, tó o dẹ̀ rí pé bàbá àwọn ọmọ yẹn ò sí nínú ayé wọn, jẹun tó máa jẹ kó yọsẹ̀ ní, má dúró. Torí tó o bá rọsẹ̀, tó o bá dúró, wàláì, wọ́n á lo miss fún ẹ débi pé àwọn ọmọ tí wọ́n bí fún wọ, ò ní rójú ráyè tọ́jú wọn. Ìkà lọ́pọ̀lọpọ̀ wọn ní wọn, ìkà. Fẹ̀kọ̀tẹ́lẹ̀ single parent táwọn ọmọ ẹ̀ sì kéré, kí ló ń wọ́kùnrin fún? Kí ló ń wọ́kọ fún? Tí ò bá ń ṣe pé bùkátà, ó yẹ kó concentrate lórí àwọn ọmọ yẹn, kó tọ́ wọn débì kan, because baby ṣì làwọn ọkùnrin. Ṣé baby méjì wọ́dẹ tó dẹ̀ lọ́mọ kéékèèké mẹ́ta lọ́wọ́, báwo ló ṣe fẹ́ gbọ́ tọkùnrin gbọ́ tiwọn? Olè lẹ fẹ́ jà, ẹ fẹ́ ẹ ń wá ẹni tó abánigbọ́ bùkátà lẹ ń wá, abánigbẹ́ abániwọ́rọ̀ lẹ ń wá. Ẹni tó bàbá yín gbọ́ bùkátà ni. Nígbà tẹ́ pé ẹ ti bímọ, àwọn tẹ́ ẹ bímọ fún wọn wà responsible, ẹ wá ń wá fún yẹ kí ẹ fẹ́ máa rob Peter láti pay Paul. Ìkà ni yín, ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain. Single parent ọmọ ẹ bá ti less than 10, láì jẹ́ pé àfi tọ́kọ ẹ bá kú, ṣùgbọ́n tí ọkọ ẹ ò bá kú, tọ́kọ ẹ wà lórí ilẹ̀ alàyè, tó dẹ̀ bí ọmọ mẹ́ta, tí àwọn ọmọ ẹ less than 10, ẹ gbọ́dọ̀ ẹ bá ti jẹ nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹyọ ọ̀sẹ̀. Torí tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe tó ti wọ̀, wàá rí i pé o ò kàn ní mọ bó ṣe máa jẹ́, wàá kọ̀yìn sí àwọn ọmọ tí wọ́n gan bí. Èyí tó bá níyàwó nú ilé, ó máa padà fìyàwó yẹn lẹ̀ ní níbi táwọn single parent òfò yìí máa bẹ́ ẹ mú dé. Wọ́n máa padà fìyàwó yẹn lẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìkà ni wọ́n. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, ní tó sì láwọn ọmọ kéékèèké lọ́wọ́, kí ló ń wọkọ̀ fún?
Ṣe bó yẹ kó sán ṣòkòtò ẹ, kó mọ bó ṣe máa tọ́jú àwọn ọmọ tí kò bá ń ṣe pé olùbágbẹ́rù ló ń wá, kì í ṣe ọkọ. Tẹ bá ti wá rí wọn tán, tẹ rí pé wọ́n ṣe dáadáa, ẹ wá mú orí wọn, ẹ dalé wọn rú, ẹ mú orí àwọn ọkùnrin, ẹ change ẹ sí àwọn ọmọ tí wọ́n ti bí tẹ́lẹ̀. Ẹ ní jọ́ ń rójú ráyè. Àwọn ọmọ tí wọ́n fi àtọ̀ wọn bí, tí wọ́n fokó wọn bí, àwọn yẹn làwọn ọmọkùnrin máa máa tọ́jú. Àwọn family àgbàrò pé àwọn ọkùnrin yẹn ni ò wà responsible, wọn ò ní mọ̀ pé ẹ̀yin single parent ilẹ̀ báyé wọn jẹ́. Oògùn ni. Ìwọ ọkùnrin tó bá ti rí single parent, tọmọ ẹ bá less than 10, lọ́mọ mẹ́ta, tó ò dẹ̀ ti rí bàbá àwọn ọmọ yẹn nínú ayé wọn láì jẹ́ pé bàbá wọn kú, jẹun tó máa jẹ́ kó yọsẹ̀ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, àfi tó o bá bímọ o. Ṣùgbọ́n tó o bá bímọ, jẹun tó máa jẹ́ kó yẹsẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá níyàwó, ilé ẹ̀ máa pàpà dàrú ni o. Tó bá bí ọmọ, o ò ní papà rójú ráyè tọ́jú àwọn ọmọ yẹn. Àwọn ọmọ ọlọ́mọ yẹn ló máa máa tọ́jú. Èyí tó ń dẹ̀ fi máa fara balẹ̀, tó máa jẹ́ kí ọkùnrin máa tọ́jú àwọn ọmọ ẹ̀, kó máa tọ́jú ìyàwó ẹ̀, káwọn náà máa jẹ jẹ́ díẹ̀díẹ̀. Wọ́n máa fẹ́ ba ayé ilé yẹn jẹ́, ba ayé àwọn ọmọ ọkùnrin yẹn jẹ́, nítorí àwọn ọmọ tí wọ́n ẹ̀dẹ̀ fẹ́ jèrè ọmọ. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ yára yín brain, ẹ wake up kúrò nínú oorun yín. Tẹ bá ti ń date, ọkùnrin ò lẹ́tọ̀ọ́ láti bá single parent tọ́jú àwọn ọmọ. Kì í ṣe dandan. Àfọkùnrin tọ́nà bá fún ní, tó bá ní surplus, tó dẹ̀ wish láti ṣe, kì í ṣe kàn án nípa. Kẹ gbá bùkátà ibi tẹ bá ti ń gbé bọ̀, ẹ gbé padà síbi àwọn ọmọ yín ní bàbá. Yàtọ̀ sí ìtí bàbá wọn bá ti kú, àwọn ọmọ yín ní bàbá. Nígbà tí bàbá wọn ò ṣe, èwo làbọ̀rọ̀ máa sọ pé ká lè kó forí rọ́ wàhálà. Ire o. Sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ó dàbọ̀.